La fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Bẹ́ẹ̀ ni o, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ẹ jẹ́ ká máa sọ fún yín pé ìkànnì iléeṣẹ́ QH Radio, QH TV tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ la wà tí a ti ń kàn sí yín pé ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3. Ṣé àlàáfíà lẹ́wà? Gbogbo lè ń kọ́ o. Ẹ kú àmójúbà wa. Àtúndé àtúngbé tuntun dé, agbétànà dànù, àgbé tuntun dé. Ẹ ṣe mọ̀ pé mo máa ń sọ fún yín pé lọ́jọ́ tí olówó ń gba owó, tí aláṣọ ń gbaṣọ, ìfẹ́ tí àwa ní sí àṣà àti ìṣe Yorùbá òun ló jẹ́ kí a máa ta wọn yọ ní gbogbo ìgbà. Tó iléeṣẹ́ yín rèé, iléeṣẹ́ wa rèé, iléeṣẹ́ gbogbo wa. Ọ̀rọ̀ tó bá jẹ́ pé ó ti kan gbogbo èèyàn, ó ti kúrò ní tèmi nìkan. Níwọ̀nba àgbà tó bá dẹ̀ ti jẹ́ pé ọ̀rọ̀ yẹn ti ta káàkiri, tó ti ta kárí ayé, ó ti ta kárí ilé, ó ti ta kárí oko, ó di dandan kí ká ta ẹ̀yìn èèyàn lólobó, ká dẹ̀ jẹ́ kẹ́ mọ̀ pé bó tún ṣe ń lọ òun tún lélẹ́yìí o. Ǹjẹ́ yìí náà ti ẹ̀ gbọ́ nípa ìgbésẹ̀ kan tí K1 The Ultimate gbé, Alhaji Wasiu Ayinde Marshall? Ǹjẹ́ ẹ gbọ́ nípa ìgbésẹ̀ kan tí wọ́n gbé lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho? Ṣe rí nígbà tí a lọ fún inauguration, ìbúrawọlé fún ààrẹ tuntun, inauguration Tinubu ní May 29, ṣé ẹ mọ̀ pé mo sọ kinní kan fún yín pé kinní kan ló múnú mi dùn pé mo wà nílùú Àbújá lọ́jọ́ yẹn? Kí ló dùn mọ́ mi nínú jù lọ́jọ́ yẹn ni pé tó bá di lọ́jọ́ iwájú tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sọ ìtàn wípé nígbà tí Tinubu gba ọ̀pá àṣẹ, mo láyọ̀ láti lè sọ fún yín pé èmi náà ó lè máa sọ fáwọn èèyàn pé wọ́n sọ ìtàn yẹn fún mi o, èmi náà wà ń bẹ̀ ibi tí wọ́n ti ń búra fún Tinubu. Màá jẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ pé àjọ wà ń bẹ̀, because àwa náà tiẹ̀ lè ti darúgbó ń gbà yẹn, but àwa náà ó lè sọ mọ́tàn pé àrántí ọdún náà lọ́hùn nígbà tí wọ́n búra wọlé fún Tinubu, gbogbo wa àjọ wà ní Eagle Square l'Àbújá ni. Now, ibẹ̀ ni mo ti kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ yẹn tí àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan kan ní òṣèlú tí wọ́n sọ fún mi pé ǹjẹ́ mo mọ̀ pé nígbà tí Wàsíù Àyìndé tó dé ọ̀dọ̀ Tinubu, Wàsíù Àyìndé mọ̀ bẹ̀bẹ̀ fún Sunday Ìgbòho. Mo ní kílẹ̀bẹ̀ tí K1 bẹ̀ fún Sunday Ìgbòho? Wọ́n ní Alhaji Wàsíù Àyìndé bẹ̀ Tinubu pé bàbá, ẹ dákun, ẹ jẹ́ kí Sunday Ìgbòho, ẹ jẹ́ kó máa padà bọ̀ nílé, ẹ jẹ́ kó kúrò lẹ́yìn odi. Àwọn mọ̀ pé ẹ lè ṣe, àwọn mọ̀ pé ẹ lè tú sílẹ̀, ọmọ Yorùbá ni ẹ tú sílẹ̀, ẹ jẹ́ ó máa bọ̀ nílé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a jọ jókòó síbẹ̀ lọ́jọ́ yẹn ni wọ́n believe pé K1 The Ultimate lè ṣe kinní yẹn. Ńṣe ni wọ́n sọ pé ó lè má rí bẹ́ẹ̀, ó lè má rí bẹ́ẹ̀, ó lè má rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ló ṣe rí, kò rí bẹ́ẹ̀. Òótọ́ ọ̀rọ̀ wa padà fojú hàn, torí wọ́n ní ẹni tí wọ́n sọ pé ó pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn lójú ogun, nígbà tó wá délé, wọ́n wá sọ fún pé a máa gbọ́ pé ẹ pa èèyàn 12 lójú ogun. Ó lé mi, ó dẹ̀ mú onítọ̀hún, ó dẹ̀ di lọ́rùn mú, ló bá pa. Ṣé ẹ mọ̀ pé tójú ò bá tó tójú ogun, ojú máa tó tilé tó pa yẹn? Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ́rọ̀ yẹn ṣe rí. K1 The Ultimate ti wá proof ẹ̀ fún gbogbo èèyàn ní ìta gbangba ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin àwọn àti Tinubu l'Àbújá, meeting tí wọ́n ṣe pẹ̀lú Tinubu l'Àbújá. K1 ti padà wá proof ẹ̀ fáwọn èèyàn. Màá wá play ẹ̀ fún yín ni tẹ́ máa gbọ́.
Máa play ẹ̀ tẹ́ máa gbọ́ fúnra ara yín, ṣùgbọ́n kó tó di pé ẹ gbọ́, ẹ jẹ́ kí n sáré fún yín ní ìròyìn ráńpẹ́ yìí. Gbogbo wa tí a bá gbàgbé ìtàn, ó lè gbàgbé Alhaja Kudirat Abiola. Ṣe pé Alhaja Kudirat Abiola, tẹ́ ẹ bá gbàgbé inú ọ̀rọ̀ June 12, orí wàhálà June 12, wàhálà ìṣẹ̀lẹ̀ Abiola wọlé kò wọlé, ó wọlé kò wọlé, ṣe mọ̀ pé orí ẹ̀ náà ni Kudirat Abiola náà kú sí. Ìròyìn kan wá jáde tó sọ pé ẹ wo ìtàn bí Alhaja Kudirat Abiola bó ṣe dojúkọ ohun tí ọkùnrin ń sá fún nítorí ìjọba àwarawa. Ìròyìn yẹn mo fẹ́ sáré fún yín tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ sétí, torí pé kò sí bí a ṣe sọ̀rọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tá à ní máa sọ̀rọ̀ Abiola. Kudirat Abiola jẹ́ òpó ńlá gidi gan nídìí àgbékẹ̀lé àti àgbékalẹ̀ ètò ìṣèjọba alágbádá. A kò sì lè sọ̀rọ̀ June 12 ká yọ ipa tó kó sẹ́yìn, nítorí ó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún ìjọba alágbádá ni. Wọ́n bí Kudirat Abiola Ọláyínká Adéyẹmí ní ìlú Zaria lọ́dún 1951. Láti ìgbà ọ̀dọ́ rẹ̀ ló ti ń fi àpẹẹrẹ akíkanjú hàn. Ìjẹ́rìí ohun tó ṣe ní iléèwé girama Muslim Girls High School ló sọ di odidi alágbára obìnrin pẹ̀lú iṣẹ́ takuntakun tó fi jẹ́ adarí gbogbo ọmọ iléèwé ní kíláàsì àṣekágbá rẹ̀ nígbà náà lọ́hùn. Gbajúgbajà ní Kudirat, orúkọ rẹ̀ kárí ayé, ó sì jẹ́ àpẹẹrẹ àrà ọ̀tọ̀ tó jẹ́ pé èèyàn kì í gbàgbé, arónilágbára ẹ̀dá tó ń jà fún ìdọ́gba àti ìjọba àwarawa jákèjádò gbogbo ilẹ̀ Áfíríkà ni. Ìrìn àjò ìgbéyàwó MKO Abiola àti ìrìn àjò ìfẹ́ pẹ̀lú MKO. Ọmọ ọdún 21 ló fẹ́ olóyè Moshood Abiola. Alhaja Kudirat ní ìyàwó kejì tí Abiola fẹ́, ṣùgbọ́n òun ní ìyálé nínú àwọn ìyàwó rẹ̀ lásìkò tí wọ́n pa á. Ọmọ méje ni Kudirat bí fún ọkọ rẹ̀, ìyẹn MKO Abiola: Yisau Ọlálékan, Hafsat Ọlárónkẹ́, Abdulmumin Kafila, Adi Mariam, Jamiu Abiodun àti Ọlálékan Yisau Abiola. Gẹ́gẹ́ bí ó ṣe wà ní àkọsílẹ̀, odindi géńdé ọkùnrin mẹ́fà ni wọ́n gbé iṣẹ́ ikú rẹ̀ fún. Nínú ọkọ̀ rẹ̀ ni wọ́n pa sí pẹ̀lú ìró ìbọn tí àwọn sójà tí wọ́n ń lò. Kódà dẹ́rẹ́bà rẹ̀ gan kú. Olùrànlọ́wọ́ rẹ̀ tí wọ́n fẹ̀sùn kàn pé ó mọ̀ nípa ikú rẹ̀ náà wà nínú ọkọ̀, ṣùgbọ́n òun ò farapa rárá. Ọkọ rẹ̀, ìyẹn olóògbé MKO Abiola, sọ lọ́jọ́ kan nígbà ayé rẹ̀ pé, "Mò ń lọ sílé lọ́jọ́ kan láti lọ bẹ ìyàwó mi àti àwọn ọmọ wa ọkùnrin wò. Nígbà tí mo rí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ìyàwó mi lójú ọ̀nà, ó ní òun ti ń gbàdúrà kí n pàdé òun lọ́nà, torí pé àwọn ọkùnrin kan wọ́n ti wá ta òun lólobó pé ọlọ́pàá ń bọ̀ wá mú mi láti fẹ̀sùn kàn mí. Kíá ni mo sá padà sí ibi tí mo farapamọ́ sí láti lọ ṣe ọ̀nà bí wọ́n ṣe sá kúrò ní Nàìjíríà." Lẹ́yìn tí Abiola rí ibi sá lọ sí ìlú London, ìyàwó àti ọmọ rẹ̀ náà wọ́n padà rí ọ̀nà sá lọ bá lọ́hùn-ún níbi tí wọ́n ti jọ ń yí mọ́ra wọn nínú ilé kólóbó kan pẹ̀lú ìdílé àwọn Olúnlọ́yọ̀ọ́. Nínú èyí tí Kudirat ń bá Abiola jìyà, àti rí owó ná ó nira fún wọn, ṣùgbọ́n wọ́n ń rí ìrànlọ́wọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan látọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí àti ọ̀rẹ́ Abiola. Aláṣeyọrí oníṣòwò ní Alhaja Kudirat Abiola náà jẹ́. Kí ni a lè sọ nípa June 12 ní ṣókí? Ohun tí àwọn èèyàn máa ń sábà rántí tí wọ́n bá ń sọ ìtàn jíjà fún ìjọba tiwantiwa ní ọ̀nà aburú àti àìláàánú tí wọ́n gbà pa arẹwà kíkanjú obìnrin tó jẹ́ ìyàwó Abiola yìí. Alhaja Kudirat Abiola di ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn nígbà tí ìjọba Nàìjíríà bẹ̀rẹ̀ sí í dojúlé. Látìgbà tí wọ́n ti gbé Moshood Abiola tìmọ́lé, pẹ̀lú ìgboyà ní Kudirat fi lọ pè fún ìtúsílẹ̀ ọkọ rẹ̀ pẹ̀lú bí ìjọba ṣe ń dúnkokò mọ́ ẹbí àti àwọn alátìlẹ́yìn rẹ̀. Alhaja Kudirat Abiola ó bá ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ìròyìn sọ̀rọ̀ káàkiri tó sì ń pè fún ìtúsílẹ̀ ọkọ rẹ̀, àti pé ó ń fi ẹ̀sùn kan ìjọba pé wọ́n ń rún ìṣúná ìdílé lé òun lórí. Lọ́jọ́ 8 oṣù karùn-ún ọdún 1996, ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Èkó dá lẹ́jọ́ ẹ̀sùn ìgbìmọ̀ ìdìtẹ̀ tí ìjọba àti ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n rọ.
Bákan náà, lọ́jọ́ 28 oṣù kẹrin àti ọdún kan náà, ilé ẹjọ́ tó fi ẹ̀sùn yìí kàn án bákan náà, ilé ẹjọ́ dá sílẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀lì, wọ́n sì tún sún ẹjọ́ rẹ̀ síwájú di ọjọ́ 17 oṣù keje. Pẹ̀lú gbogbo ìdúnkokò mọ́ yìí, Kudirat Abiola tẹ̀síwájú pẹ̀lú ìpolongo lórúkọ ọkọ rẹ̀, pẹ̀lú bí ó ṣe hàn gbangba gbangba wípé ewu ń bẹ lórí òrùlé Kudirat. Síbẹ̀síbẹ̀, ó sì ń hùwà adarí yìí títí tí gbogbo ẹ̀ tó fi dojúrú. Ó bọ́ síwájú láti fi ìgboyà rẹ̀ hàn pé ìgbésẹ̀ àwọn ológun ó tẹ ojú òfin ẹ̀tọ́ àwọn ọmọ Nàìjíríà mọ́lẹ̀ láti dìbò yan ìjọba tí wọ́n fẹ́. Kudirat Abiola tó ń ṣáájú ìgbésẹ̀ kan lọ́dún 1994, èyí tó bí ìyanṣẹ́lódì ọlọ́sẹ̀ 12 tí àwọn òṣìṣẹ́ ilé epo gùnlé. Ńṣe ni wọ́n yanṣẹ́lódì yìí káàkiri káàkiri gbogbo Nàìjíríà, ìjọba àtàwọn míì, torí pé ó jẹ́ kan lára àwọn ìyanṣẹ́lódì àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ epo bẹntiró tó gùn jù nínú ìtàn Áfíríkà. Ǹjẹ́ kí ló wáá fa sábàbí ikú Kudirat Abiola gan? Wọ́n pa Kudi lásìkò tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba ológun tó fi ọkọ rẹ̀ sẹ́wọ̀n. Káṣímáwò Abiola ló ń jáwé olúborí nínú ìdìbò tó wáyé ní Nàìjíríà nígbà náà lọ́hùn lọ́dún 1993. Kò pẹ́ ni wọ́n fi ọlọ́pàá mú Abiola lẹ́yìn tí ìjọba tó wà lórí oyè tó da ìbò náà rú lásìkò Ibrahim Babangida tí wọ́n ń pè ní Mr Maradona. Lẹ́yìn ikú Kudirat, wọn kò sì tú ọkọ rẹ̀ sílẹ̀ kúrò lẹ́wọ̀n. Bó ṣe kú, ó kù díẹ̀ kí wọ́n tú sílẹ̀ lọ́jọ́ 7 oṣù keje ọdún 1998 ní Moshood Kashimawo Abiola ló bá jáde láyé lọ́gbà ẹ̀wọ̀n tó wà. Lẹ́yìn ikú rẹ̀ lọ́dún 1996, nígbà tó di oṣù kẹwàá ọdún 1998, Hamza Ali Mustapha àti àwọn ọmọ ààrẹ àná Abacha Mohammed farahàn ní ilé ẹjọ́ pẹ̀lú ẹ̀sùn pé àwọn ni wọ́n pa Kudirat Abiola o. Níbi ìgbẹ́jọ́, ẹni tó pa gangan tó fẹnu ara rẹ̀ jẹ́wọ́, Barnabas Jabila, ni òun tẹ̀lé àṣẹ látọ̀dọ̀ ọ̀gá òun Ali Mustapha ni. Ní ọgbọ̀njọ́ oṣù kẹfà ọdún 2012 ni wọ́n tó dájọ́ ikú nípa yíyẹgi fún Hamza Ali Mustapha àti Alhaji Lateef Ṣọfọláhàn fún ikú Kudirat Abiola. Ali Mustapha yìí ti jẹ́ adarí àwọn òṣìṣẹ́ aláàbò fún ìjọba tó wà lórí àlééfà nígbà tí Ṣọfọláhàn ti jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì fún olóògbé. Nígbà tó yá ni wọ́n gbọ́ ẹjọ́ ẹ̀bẹ̀ tí wọ́n padà tú àwọn méjèèjì sílẹ̀ nílé ẹjọ́ kan nílùú Èkó. Kudirat Abiola jẹ́ àpẹẹrẹ ajìjàǹgbara fún ìjọba àwarawa ní Nàìjíríà tó bẹ́ẹ̀ tó jẹ́ pé ọdún 19 wọ́n sì ń ṣe ìrántí ìgbésẹ̀ yìí títí àti ìrántí ibojì rẹ̀. Iṣẹ́ Alhaja Kudirat kò parẹ́. Nínú gbogbo ìwádìí, a ò rẹ́ni tó sọ̀rọ̀ lòdì sí Alhaja Kudirat Abiola rí. Dípò bẹ́ẹ̀ kí wọ́n ṣe bẹ́ẹ̀, àwọn tó máa ń kan sára sí ìgbésẹ̀ rẹ̀ àti iṣẹ́ takuntakun tó ṣe gẹ́gẹ́ bí akọni obìnrin fún orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ni wọ́n pọ̀ jù. Wọ́n ní ó dúró gbẹngbẹng lẹ́yìn ọkọ rẹ̀. Lápapọ̀ àwọn èèyàn, lóòótọ́ Kudirat Abiola ní akíkanjú. Wọ́n ní lápapọ̀ àwọn èèyàn, wọ́n ní lóòótọ́ Kudirat Abiola òun ní akíkanjú. Ọjọ́ 12 oṣù kẹfà táwọn èèyàn ò lè gbàgbé pòun lákíkanjú ọjọ́ náà lọ́hùn. Lọ́jọ́ 4 oṣù kẹfà tó kù ọjọ́ péréte tí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n yan láti dìbò yọ ìjọba ológun kúrò lórí oyè ní ẹ̀mí Kudirat kúrò lókè èèpẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọta ìbọn àwọn aṣekúpani. Gbàrà tí ìṣekúpani Alhaja Kudirat Abiola tó ṣẹlẹ̀, wọ́n ní agbẹ́ǹde akíkanjú obìnrin míì tí wọ́n gbé dìde ní ìdílé Abiola, ìyẹn Hafsat Costello, ọmọbìnrin tí wọ́n bí lọ́dún 1974, ẹni tó pinnu láti tẹ̀síwájú láti máa gbé òpó ìjìjàngbara tí ìyá rẹ̀ ń jà kó ń gbèrò. Alhaja Kudirat Abiola kú, ṣùgbọ́n iṣẹ́ takuntakun, iṣẹ́ akíkanjú rẹ̀, ó sì ń gbé ilé ayé fọ̀hún lọ́kan òjọ̀kan. Ṣé ẹ gbàgbé Kudirat Abiola wè ní Ọjọ́ta? Díẹ̀ lára àwọn ìtàn tí a fi lè rántí Kudirat Abiola nìyẹn. Ẹ wá jẹ́ ká lọ sórí ọ̀rọ̀ tá a gbé wá, torí pé ẹ kò sí bá a ṣe fẹ́ rìn àbí bá a ṣe fẹ́ sọ̀rọ̀ tá a ní padà sórí ọ̀rọ̀ tá à ń sọ. Mo ní Alhaji Wasiu Ayinde K1 The Ultimate, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Wọ́n dẹ̀ ṣe nǹkan tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò lérò pé wọ́n lè ṣe Fún olóyè Sunday Igboho, K1 The Ultimate, wọ́n bẹ̀bẹ̀ lẹ́yìn, wọ́n bẹ̀bẹ̀ ní kọ̀rọ̀, wọ́n bẹ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé bàbá, àwọn mọ̀ pé ẹ lè ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wa tú Sunday Igboho sílẹ̀, ẹ jẹ́ kí Sunday Igboho máa padà bọ̀ wálé láyọ̀ àtàláfíà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sọ pé irọ́ ni, rúmọ̀ lásán ni, Wàsíù Àyìndé ò lè ṣe bẹ́ẹ̀, Wàsíù Àyìndé ò lè ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n nínú eré kan tí wọ́n wá ṣe ní ìta gbangba, ibẹ̀ ni wọ́n ti wá padà mẹ́nu bà ọ̀rọ̀ yẹn, táwọn èèyàn fi wá rí i pé àṣẹ náà true lọ̀rọ̀ yìí, kọ́ lọ́ màmá dáríjì yẹn, àṣẹ K1 lè ṣe. Làwọn ìbá bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún tó. Ẹ̀yin èèyàn kẹ́yìn náà lè confirm ẹ̀, ẹ̀jẹ̀ àjọgbọ́ díẹ̀ ń bẹ̀. Ó lè jẹ́ mọ́ ijó lóòótọ́, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ jẹ́ á gbọ́ message tó wà nínú ẹ̀, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ á gbọ́. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Etí inú àkọ́bí owó tó bẹ̀rẹ̀, mo fẹ́ máa wẹ̀bẹ̀ sí aṣíwájú. Gbogbo ẹni tó bá ṣe ẹ̀fọwọ́wọ́nú, ẹ̀fọ́ríjì wọn, torí olórí tẹ́ ẹ jẹ́, torí pé ẹgbẹ́ ṣe dáadáa. Bóni tọ̀hún ṣe èyí bò ó ṣe Yorùbá àbí bó ṣe aṣíwájú nílẹ̀ Haúsá. Àkọ́bí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín, Sunday Igboho ajíwáàsì, ẹ̀jẹ̀ kó darí wálé. Àwọn ọmọ Yorùbá wa ní ọmọ ẹni yóò ṣe ní bẹ̀bẹ̀rẹ̀ káfí nàkẹ́ síbi ọmọ ẹ lónìí. Tẹ́ni tẹ́ni àkọ́bí aṣíwájú, ẹ pè wọ́n wọlé kẹ́ ẹ bá wọn wí. Bẹ́ẹ̀ bá ti sẹ́tù sórí ọ́fíìsì àràbà gbí Sunday Igboho, ẹ jẹ́ kó padà sí Nàìjíríà, ẹ jẹ́ kó darí wálé.
Ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ọ̀pọ̀lọpọ̀ ló wá sọ pé mo rántí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn bá yẹn ṣe bó Wàsíù Àyìndé gan tó olóde. Rántí ọ̀rọ̀ Yorùbá kan tí ó sọ pé ẹni tó bá ṣe nǹkan tó dùn ni nígbà míì, ó lè padà ṣe nǹkan tó dùn mọ́ yẹn. Ẹ rí pé lèyí tí Alhaji Wasiu Ayinde K1 The Ultimate tí wọ́n ṣe yìí, kò sí ẹni tó máa gbọ́ tí ò ní sọ pé bóyá ó wú ni lórí jọjọ. Ẹ ṣé o, gbogbo ọmọ Yorùbá. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé K1 súnmọ́ Tinubu dáadáa? Kò sẹ́ni tí ò mọ̀ yẹn pé K1 súnmọ́ Tinubu. Á dẹ̀ mọ̀ pé bọ́n ṣe sọ yẹn, ṣé kí n má parọ́ tán yìí, àṣẹ ti gùn náà nìyẹn, àṣẹ ti gùn nìyẹn. Tó ẹ̀yin olólùfẹ́ wa, a ní eré jù báyìí lọ ní abala ètò wa fún tàsìkò yìí. Bí a ṣe ná gán àwọn ìròyìn tó jáde yẹn, mo ṣe rò pé a gbọ́dọ̀ fi para, àfi ká tètè náà ń bẹ̀, ká tètè náà jáde sí bí ó ṣe ń jáde ní gbígbóná fẹlifẹli. Ṣẹ̀dẹ̀ gbẹ̀yìn olólùfẹ́ wa náà mọ̀ gbẹ̀yìn náà ò ní fẹ́ fi para, ẹ ti máa retí pé ó yẹ kí QH Radio ẹ ká ti drop àwọn kinní yẹn. Ṣe mọ̀? Ẹ ṣe gan ni nítorí pé ń gbọ́ wa. Ṣe ẹ nítorí pé ẹ ti yàn láàyò láti máa gbọ́ ìkànnì, àwa náà tún máa ṣe míì sí abẹ́gẹ́tọ̀rọ̀ yẹn, àtún máa ṣe míì sí. Ẹ ṣe gan ni. Quadri Hamzat ló kọ mi. Ẹ ṣé o.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.